Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìṣẹ̀dára padà lọ́wọ́ ọba àwọn ọba, arúgbó ọjọ́ jọjọ, ọba bá mi òbírípítí tó ń pọjọ́ ẹkú dàkọ́bí nínú àwọn òkú, ọba lánàá, ọba lẹ́ni, ọba títí ayérayé àìnípẹ̀kun, ipá tó borí ipá, ọ̀rọ̀ ńlá tó ń gbé ọ̀rọ̀ mi, bàbá mi amúrogun láìgbẹ́bọ, bàbá tí gbogbo ayé farati tóun ò lè farati kankan, ipá tó borí ipá, ọ̀rọ̀ ńlá o, ọ̀rọ̀ jìjì, ọ̀rọ̀ ní kùtùkùtù òwúrọ̀, Ọlọ́run tí a kò lè dá tó dóhun gbogbo. Ọlọ́run, ògo ló yẹ fún orúkọ mímọ́ rẹ o. Ọlọ́run ọ̀sẹ̀ tuntun, ògo ló yẹ fún orúkọ mímọ́ rẹ o. Bàbá, mo gbé yín ga lórí gbogbo ọkàn àtẹ̀dá tó ń wò mí lọ́wọ́ àti ní wákàtí tán lè máa wò mí. Ọlọ́run, ògo ló yẹ fún orúkọ mímọ́ yín o, nítorí pé fún wa ní àǹfààní láti ti rí òní pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ìṣẹ̀dá ìràpadà, ògo. Ọlọ́run bàbá Adébóyè, ògo. Ọlọ́run májẹ̀mú àánú, ògo ni fún orúkọ mímọ́ rẹ. Mo wá gbàdúrà fún gbogbo ọkàn àtẹ̀dá tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Lórúkọ Jésù ni mo pa á láṣẹ, gbogbo irúgbìn nínú àgọ́ ara rẹ, gbogbo irúgbìn òkùnkùn, irúgbìn àìrọ́kọ, irúgbìn àìrọ́mọ, irúgbìn àìrọ́mọbí, irúgbìn àìráyafẹ́, lórúkọ Jésù, gbogbo irúgbìn òkùnkùn, ó yá kó bá iná jáde lórúkọ Jésù. Gbogbo irúgbìn àtọjọ́ tó ti pẹ́, lórúkọ Jésù, ó yá kó bá iná jáde lórúkọ Jésù. Mo pa á láṣẹ lónìí ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, gbogbo irúgbìn tá a ti gbìn sí ọ lára, èyí tí ò jẹ́ kí ọmọ ọdún 10 kó ti dìde lójú kan, lónìí lórúkọ Jésù, wọ irúgbìn, ó yá jáde lónìí lórúkọ Jésù. Jáde, jáde ò, mo pa á láṣẹ. Jáde, jáde ò, mo pa á láṣẹ. Ogun ayé mi ò ọjọ́ pípẹ́, ogun ayé mi àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, jáde, jáde ò, mo pa á láṣẹ. Mo pa á láṣẹ lónìí ní orúkọ Ọlọ́run Bàbá, ní orúkọ Ọlọ́run Ọmọ, ní orúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ẹ pàṣẹ fún mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ ọwọ́ mi. Tó bá rí bẹ́ẹ̀ lónìí, gbogbo ìwọ irúgbìn àtọjọ́ tó ti pẹ́, irúgbìn tá gbé sí yín lára màmá, èyí tó sọ yín di aláàbọ̀ ara, irúgbìn tá gbé sí yín lára bàbá, èyí tí ò jẹ́ kẹ́ lè jáde débi iṣẹ́ yín mọ́, ó yá lẹ́ni lórúkọ Jésù, ó yá kó bá iná jáde lórúkọ Jésù. Ìwọ irúgbìn, igbó ọ̀rọ̀ Olúwa lónìí, ó yá jáde lórúkọ Jésù. Gbogbo irúgbìn tá ti fi gba ẹsẹ̀ méjèèjì lọ́wọ́ yín, irúgbìn tá ti fi gba ojú méjèèjì lọ́wọ́ yín, irúgbìn tá ti fi gba etí yín méjèèjì, ó yá lẹ́ni lórúkọ Jésù, ó yá kó bá iná jáde lórúkọ láti Jésù Kristi. Mo sọ ọ́ pẹ̀lú àṣẹ, mo sọ pẹ̀lú májẹ̀mú, mo dúró láì dá dúró, mo dẹ̀jẹ̀ Jésù bára mi, mo sọ kìkì ọ̀rọ̀ jáde sí yín lára lónìí. Gbogbo irúgbìn ìkorò, irúgbìn ìjákulẹ̀, irúgbìn ìkórìíra, ó yá lẹ́ni lórúkọ Jésù, ó yá kó jáde kúrò nínú ara yín lónìí lórúkọ Jésù. Gbogbo irúgbìn àìríwé ìgbélùgbà, gbogbo irúgbìn àìrílé ọkọ gbé, gbogbo irúgbìn ìdààmú, gbogbo irúgbìn àìbalẹ̀ ọkàn, gbogbo irúgbìn ìkorò, gbogbo irúgbìn tó ń bà yín lọ́kàn jẹ́, ó yá lẹ́ni, ó yá kó bá iná jáde lórúkọ Jésù. Gbogbo irúgbìn èyí táyé gbìn sára ọmọ yín, ó pé 30 years lọ, ó sì ń bẹ lábẹ́ òrùlé yín, gbogbo irúgbìn tán ti sọ di àǹkó mọ́ yín lọ́wọ́ nínú ilé, ó yá lónìí kí irúgbìn náà kó bá iná jáde lórúkọ Jésù. Gbogbo irúgbìn ìdádúró, gbogbo irúgbìn ẹ̀gàn, irúgbìn àbùkù, irúgbìn ẹ̀tẹ́, irúgbìn àìlówó, irúgbìn àìrílégbé, irúgbìn àìrílékọ́, irúgbìn àìrímọ́tòrà, irúgbìn àìbẹ́gbẹ́pẹ́, ó yá lẹ́ni lórúkọ Jésù, ó yá kó bá iná jáde nínú ayé yín. Gbogbo irúgbìn àìráláàánú, gbogbo irúgbìn àìrólóore, gbogbo irúgbìn tí ayé ń sá fún, gbogbo irúgbìn tí àwọn èèyàn ń sá fún, gbogbo irúgbìn tí àwọn èèyàn fi ń kọ́ba yín lọ́sàn àti lóru, gbogbo irúgbìn táyé gbèsè yín lára, èyí tẹ́ fi ń bá yọ̀ jáde nínú ilé, tẹ́ fi ń bá ẹkún padà wọlé, ó yá lẹ́ni iná gbé jáde lórúkọ Jésù. Ó yá láti òní lọ, mo ní kí àlàáfíà kó jẹ́ tiyín, ògo Ọlọ́run kó máa bá yín gbé, kẹ́ máa rí àánú gbà. Gbogbo bí tẹ́ bá ti wá ń dé látòní lọ, ó yá lórúkọ Jésù, kí ẹwà àti ògo Ọlọ́run kó máa farahàn nínú ayé yín ni o. Bẹ́ẹ̀ ni ó rí o, àṣẹ ọ̀run ti gun o, nítorí Jésù Kristi òun ni agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.